Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú àmójúbà wa lórí ìkànnì yìí ní dédé àsìkò yìí, ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Mo sọ kinní kan fún yín ní, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ QH Radio family, ẹ̀yin gangan náà kàn máa pè ní atákéré ìyọ́dún. Kí ló fà á ni pé ẹ kì í fi ariwo ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin QH Radio family tẹ́ bá ń gbọ́ pé ariwo kọ́, èrò tó ń tẹ̀lé wa wọn pọ̀ púpọ̀ jù, ṣùgbọ́n àwọn èèyàn dáadáa, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn gidi, àwọn ni wọ́n ń tẹ̀lé wa níléeṣẹ́ QH Radio. Bàbá Mohbad àti Mr Muyiwa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé rumour tá a máa ń gbọ́ nígbà kan pé bàbá Mohbad ò mọ Mr Muyiwa rí o, wọ́n kàn lọ mú wọn lẹ́gbẹ̀ẹ́ títì ní o, wọ́n kàn rí wọn he níbì kan ní, ọ̀rọ̀ ti kúrò ní gbogbo stage yẹn. A ti mọ̀ wípé ẹbí ni bàbá Mohbad àti Mr Muyiwa. Ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin QH Radio family. Bàbá Mohbad àti Mr Muyiwa bá wa sọ̀rọ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan kí n tó lọ sí orílẹ̀-èdè Egypt. Wọ́n ní lórí struggle táwọn bá lọ, wọ́n láwọn need the support wa. Àwa rí i pé gbogbo QH Radio family members pátápátá, gbogbo yín lẹ fìfẹ́ hàn. Ìgbà tí mo jíṣẹ́ yín, tí mo deliver owó tẹ́ ẹ dá, tí mo deliver ẹ̀ fún bàbá Mohbad, Mr Muyiwa gbọ́, wọ́n rí receipt. Àwọn méjèèjì dorí kodò, wọ́n ní ha, àwọn QH Radio family sáwọn ni wọ́n ṣe nǹkan tó tó báyìí. Wọ́n ní kí n bá wọn kí gbogbo ẹ̀yin family wa pé iléeṣẹ́ QH Radio ní bàjẹ́. Mo wá ní kọ́mọ̀wulẹ̀ rán mi sí yín, àgangan nìkan wá jíṣẹ́ pé ṣé Quadri Hamzat kó owó yẹn jíṣẹ́ àbí kò kó jíṣẹ́, kọ́ mọ̀ jẹ́ pé èmi ni mo ná. Ìdí tó ṣe wà bẹ́ẹ̀ nìyẹn. Mr Muyiwa, ẹ káàárọ̀ sà lápá ọ̀dọ̀ yín.
Ẹ káàárọ̀ láti bíbà yìí o, gbogbo àgbáyé. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á tú ilé àti ọ̀nà yín ṣe.
Àmín.
A ní fi nǹkan báyìí, a ní fi sún fúnra wa o.
Àmín.
Ikú ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa ní gbogbo àgbáyé, Ọlọ́run ní jẹ́ kó wáyé mọ́ o.
Àmín.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an.
Tó.
Mi ah, ah, ah.
Bàbá Mohbad, ẹ kí àwọn olólùfẹ́ yìí.
Mo kí gbogbo olólùfẹ́ mi ní gbogbo àgbáyé, especially àwọn tí Q Radio.
QH.
QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí Hamzat ṣe máa ń sọ, ó ní àwọn QH Radio, ó ní they are peculiar. So mo dẹ̀ wá rí nínú ìṣesí àti àṣà wọn. Èyí tí mo rí tẹ́lẹ̀ ni mo sọ pé ó good, àti mo wá tún rí lè tí ń ṣe, mo wá sọ pé wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Mo gbà á ládùúrà fún gbogbo etí tó ń gbọ́ mi tó tún máa padà gbọ́ lórí QH Radio pé ohun mẹ́ta ni mo fi gbàdúrà fún gbogbo àwọn tó lọ́wọ́ sí àtàwọn tí wọ́n sì fẹ́ ṣe tí àyè ò tí ì yọ tó sì máa padà ṣe. Ohun mẹ́ta náà wàá rèé sà. Owó, ẹ bá mi sọ lọ́rọ̀ fún wọn, ayọ̀ àti àlàáfíà.
Mẹ́ta ni.
Mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀run máa yọ̀ǹda fún wọn.
Àmín. Àmín.
Gbogbo olólùfẹ́ QH Radio ni mo gbà á ládùúrà fún. Tí mo bá jẹ́ ènìyàn Ọlọ́run nítòótọ́, mo gbà á ládùúrà lẹ́ẹ̀kan sí wípé owó, ayọ̀ àti àlàáfíà, ìkankan ò ní sọnù mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ire àti àánú tó ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ó lóhun gbogbo lódùlódù, ọ̀run yóò dá padà fún wọn ní rere.
Àmín.
Ayọ̀ ni gbogbo wọn máa fi gbà á o.
Àmín.
Mo tún sọ gbogbo pé lẹ́yìn ikú Jésù, Màríà ò jìyà. Bí ẹ̀yin náà ṣe pinnu pé kí n má jìyà, ìyà ò ní jẹ ọmọ yín o.
Àmín.
Àmì yìí kéré sà.
Àmín.
Gbogbo etí tó bá ń gbọ́ yín kó gbà wípé ọ̀rọ̀ ń jáde, àṣẹ ń tẹ̀lé, wípé lẹ́yìn ikú Jésù, àkọ́ wípé Màríà jìyà. Gbogbo ẹni tó lọ́wọ́ sí tó dẹ̀ ń fẹ́ justice fún ọmọ mi, lórúkọ Jésù, wọn ò ní jìyà.
Àmín.
Àmín Jésù.
Ìyà ò ní jẹ́ nìkankan wọn o.
Àmín o.
Bó ṣe máa rí ní
Jésù.
Àmín.
wọn ní lọ lọ́wọ́ fún Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín. Àdègbà aládùn àfẹ́yìn náà pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rírí ẹ̀ mọ́.
Àmín Jésù.
Títí tẹ́ ẹ fi máa dàgbà darúgbó, tẹ́ ẹ fi máa jáde láyé ìgbà tẹ́ ẹ bá dàgbà dáadáa, ẹ̀yin náà ò ní rírí ẹ̀ mọ́.
Àmín Jésù.
Àti Mr. Muiwa àtàwa náà tá a jẹ́ kí wọ́n fi rédíò family. Mr. Muiwa, ṣé mo jíṣẹ́? Ṣé mo kówó jíṣẹ́ ṣá?
Ẹ jíṣẹ́, ẹ jíṣẹ́, ẹ jíṣẹ́, ẹ jíṣẹ́, ẹ jíṣẹ́, ẹ ṣe, ẹ jíṣẹ́.
Tó lórí ọ̀rọ̀ justice for Mohbad tá à ń bá lọ, kí ni nǹkan tó dàbí ìmọ̀ràn tí ẹ kàn lè fún àwọn èèyàn tí wọ́n ń fi ẹ̀mí bá yín lọ?
Ṣé mi sọ?
Ẹ mo fẹ́ kí Mr. Muiwa kọ́kọ́ sọ tiwọn kẹ́yìn tó padà sórí ẹ̀sà.
Yeah. Nǹkan tí mo máa sọ fún àwọn gbogbo àgbáyé wípé àdúrà tí wọ́n ti ń gbà, kí wọ́n continue, kí wọ́n tẹ̀síwájú, kí wọ́n máa gbà á, nítorí wípé kò kúkú séèyàn kò family gan ò mọ̀ pé bóyá yàn á mọ̀ bẹ̀rẹ̀, a mọ̀ pé òkè ó lè já síbi tí a wà yìí sìn, but Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀, tó mọ àárín, tó mọ òpin, Ọlọ́run náà ní kí gbogbo àgbáyé tí wọ́n ti ń ké pè, kí gbogbo àgbáyé kan sì tún máa ké pè Ọlọ́run yẹn pé kí Ọlọ́run kó jẹ́ kí a rí justice, because kò sí, nítorí pé kò sí èèyàn kan tí Ọlọ́run tí ò lè mú. Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá. So nídìí èyí, kí a gbogbo àgbáyé kan máa fi àgbà ràn wá lọ́wọ́ pé kí Ọlọ́run kó tẹ àwọn ìjọba nú, kó jẹ́ kí a rí justice fún Mohbad.
So Daddy Mohbad.
Kó tẹ àwọn alágbára nú, kó jẹ́ ká rí justice fún Mohbad.
Àmín. Àmín. So Daddy Mohbad, látàpá ọ̀dọ̀ tí ń sà.
Ọ̀rọ̀ mi sí gbogbo àwọn ọmọ kan bíi 1 million tó wà lẹ́yìn wípé à ń fẹ́ justice fún ọmọ yìí ni wípé kí a jọ gbọ́ra wa yé. Ikú Mohbad ó ti bọ́ sí ìpele mẹ́ta. Torí ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń béèrè lọ́wọ́ mi ni pé wáyé tẹ́ ẹ̀ fi sọ̀rọ̀ nípa náírà, tẹ́ ẹ̀ fi sọ̀rọ̀ nípa sam, báwo lẹ́yìn ṣe sọ̀rọ̀ gbogbo nǹkan tí kò tí ì kàn sí ni wọ́n júwe ẹ̀ fún mi. Mo wá fi àkókò yìí, mo fi àkókò yìí sọ fún gbogbo QH Radio pé ọ̀rọ̀kùn Mohbad part 3 ni o, part 1 la wà, ká má tí ì lọ sí part 3. Títí part 1 yìí kó fẹsẹ̀ múlẹ̀. Nǹkan méjì ni mò ń béèrè báyìí tó gbé mi jáde. Òun ni autopsy result, DNA result.
Ó jẹ́ méjì.
Part 1 nìyẹn, ó jẹ́ méjì, part 1 ní méjèèjì yẹn.
Ok, méjèèjì, part 1 sì ni.
Part 1 sì ni. So tó bá lọ sí part 2 àti part 3, tó bá ṣe part 1 tán, à á padà bọ̀ ní part 2 àti 3. Tí mo ní fi dá gbogbo wọn lójú pé mi ò ní dójú tì wọ́n ní ìrìn àjò yẹn. Fọkàn balẹ̀.
Mi ok, Daddy Mohbad, ẹ̀yin lè máa dáhùn ìbéèrè yìí. Àwọn èèyàn ń yọ mí lẹ́nu. Ẹ gbọ́, ṣé Mohbad ilé tó gbé sóhun ló ní ní àbò rent ẹ̀?
Mi ò ní lè dáhùn ìbéèrè yẹn sà. Mi ò ní lè dáhùn ìbéèrè yẹn. Ó ní àwọn ìdí àti túmọ̀ tí mi fi lè dáhùn.
Dáhùn rẹ̀, ok.
Bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́ mostly.
Now ẹ Mr. Muiwa, ẹ̀yin mo máa bi léèrè ọ̀rọ̀ bàbá Mohbad yìí o. Wọ́n ní lásìkò ìgbà kan wọ́n ti jí wọn gbé, ẹ̀rù tiẹ̀ ti ń ba òǹkálùkù. Kí ló ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn tó fi rí bẹ́ẹ̀ sà? Lọ́ba ní wọ́n mọ̀ ti jí wọn gbé o, ká mọ̀ báwọn kéde pé wọ́n ti jí wọn gbé o.
Èmi náà mo lè dáhùn ẹ̀.
Ẹ̀yin lẹ́yìn náà rẹ̀.
Èmi náà jí gbé náà rè.
Ọ̀ya, ọ̀ya, ẹ ọ̀ya mbọ̀ Mr. Muiwa, kílẹ̀ kọ́ kílẹ̀ yìí mọ̀ pẹ̀ sà.
Gbogbo ètò ọwọ́ Ọlọ́run ló wà. So àṣírí ibẹ̀ yẹn ó wà lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ wà lọ́wọ́ àwọn èèyàn. Mi ì ní sọ jù yẹn lọ.
Ẹ ní sọ jù bẹ́ẹ̀ lọ. Daddy Mohbad, kílẹ̀ yìí lè sọ pa ẹ̀?
Ṣebí mi tó jí gbé gan ló yẹ kẹ́ ẹ béèrè.
Irọ́, mo fẹ́ da ìbéèrè yẹn, mo fẹ́ dàrú ni.
Ok, ẹ Ìdí àtúntìmọ̀, no, ìdí àtúntìmọ̀ ni wípé ẹ ṣé mo pé ẹ̀yin tèmi olólùfẹ́ mi, mo ti nífẹ̀ẹ́ rédíò yìí ti pẹ́ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
má ní bóyá àtijọ́ sọ.
Mo tèmi kàn máa sọ fún yín ni wípé ojú lalákàn fi ń ṣọ́rí, tójú tí ìyá làpárọ̀ dẹ̀ fi ń ríran. Tí mo bá lọ sí stúdíò níbẹ̀, ọjọ́ tí mo wá lọ tó tún retí mi níjọ́ kejì, bí mo ṣe bọ́ síta, àwọn kan rọ́ tẹ̀lé mi. Àwọn tó kọ́kọ́ pàdé mi, kámẹ́rà ní gbogbo wọn gbé dání. Kí mo ṣe? Wọn náà kàn fẹ́ rí mi nì, àwọn kan ìjọ olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́ o, mi ìbáyọ̀ sọ̀rọ̀, n bá gbé mọ́tò. Ẹgbẹ́ mi, wọ́n tírèsì ilé tí mò ń gbé.
Ah ah.
Wọ́n tírèsì ẹ̀kàn. Bẹ́ẹ̀ ni mo kò ní kí n bọ́ síra, wọ́n tó páàkì mọ́ mi. Ọlọ́run má má jẹ́ ìṣẹ̀lẹ̀. So wọ́n ṣe ń retí mi rédíò, mi ò rí lè lọ o. Mo tún lọ sí airport, àwọn pípù yìí náà mo tún rí wọn. Mo ṣe ń wọlé bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí sà, mo ṣe ń wọlé báyìí ni. So
Adúpẹ́.
àwọn amòkùnṣèkà tí wọn fẹ́ kí ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀, àwọn ló kún sójú iṣẹ́ báyìí. Ẹ ṣọ́ra fún wọn o. Wọ́n lè pè wọ́n.
A lè pè wọlé sórí ètò.
Wọ́n ń ṣe wọ̀nyẹn, gbogbo tí wọ́n ṣe lọ́lọ́run fi àjùlọ wọ̀n ní ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ torí pé òun ni Ọlọ́run. So ẹ kò bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi tó ti kẹ́yà sókè pé mo ti wà nílé báyìí o, mo ti wà nílé báyìí o, bẹ́ẹ̀ ni.
Ẹ ti wà lé báyìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ní kókó, ẹ ní kí àwọn èèyàn kan sáà máa fàdúrà rìn lọ pé tọ́rọ̀ kan lẹ ti fẹ́ padà, àwọn kan lẹ ti fẹ́ sá padà, kan ti fẹ́ lẹ̀ ṣe mọ́.
Bí àwọn bẹ́ẹ̀ ni. Ẹ̀yẹ́ mo ti pa lówe ṣáájú sà pé ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀. Tí Jésù bá lè jẹ́ ológun, ọmọ Jésù lèmi, tàbí pé ọmọ ogun kan lèmi jẹ́. So níbi tí Ọlọ́run dẹ̀ wá ń jagun ẹ̀dín yìí, kò yẹ kí n padà lẹ́yìn. Òun ló wà lójú iṣẹ́ yìí tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ. So bó ṣe jẹ́ ní ìsà.
Ok, a jẹ́ pé a mọ̀ retí ibi tí ẹ bá bá dé, bọ́ bá ṣe ń lọ ẹ ṣáàjì àmọ́ gbọ́ ká lè mọ nǹkan tá a sọ fáwọn èèyàn tọ́ra wò ní parọ́.
Ẹ ìdí pé part one làwà o, part two ń bẹ o, part three ń bẹ o. Tó sọ pé bàbá ò tí sọ̀rọ̀ o, kò tí sọ léyìí, kò tí sọ léyìí o. Nígbà tá a bá mú lẹ́sẹẹsẹ, a máa débi tá à ń lọ.
And pẹ̀lú nǹkan tí mo tún fẹ́ sọ sí ni pé gbogbo ẹ̀yin ọmọ àgbáyé, ẹ ṣé gan o. And then another thing tí mo tún fẹ́ add sí ni pé a sọ wípé Liam kì í ṣe ọmọ wa o, because awuyewuye ń lọ níta pé à ń deny Liam. A deny. As at today, ní ọjọ́ ìní, Liam Alọ́ba ni.
Alọ́ba ló ṣe.
Ìgbà tí àwọn èèyàn dẹ̀ sọ pé oríṣiríṣi rumour lọ́tún, oríṣiríṣi rumour lósì, a dẹ̀ fẹ́ kí àbámọ̀ kan kó wà lórí ọmọ yìí lénìí, ní ọ̀la, ní ọjọ́ iwájú,
Àtọ́jọ́ iwájú, bẹ́ẹ̀ ni.
kí ọmọ yẹn kó a máa béèrè lọ́wọ́ grandpa pé, "Bàbá mi, kí nìkan tẹ́ ẹ ṣe nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ sí?" Ló jẹ́ ká fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ tòótọ́ ọmọ wa ni Liam, tó la fi fẹ́ ṣe DNA tá a fẹ́ ṣe. Kò sí anybody tó deny DNA o, kò sí anybody tó deny Liam o.
No, no, no.
Àmọ́ àrídájú.
Àrídájú ká lè fi wọn aráyé pé ọmọ wa ni o.
Ọmọ wa ni o.
Ilé ọmọgbùà ní Òkìkẹrẹ ni wọ́n ti ṣe kí ni wọ́n ti ló ti jáde.
Ok.
Ká lè bí lọ forí ẹ̀ lọ sí nígẹ̀mọ́.
Ó wá forí sọlẹ̀ sílẹ̀ ẹ̀ẹ́dẹ́mọ.
Tá a bá tiẹ̀ wá rí ọjọ́ iwájú tí bàbá kan bá jáde, ẹ lè sọ pé kó gbẹ́nu ẹ̀ sọ́hùn, ẹ ti ṣe DNA.
Ẹ̀ẹ́dẹ̀mọ́ so.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, a deny ọmọ wa o.
Ok. So gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, bàbá Mohbad àti Mr. Muyiwa, àwọn ni mo ti fi ọ̀rọ̀ jomitoro pẹ̀lú wọn. Kò dẹ̀ sí nǹkan tó wá ṣe lọ́tẹ̀ yìí náà kọjá pé wọ́n wá dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún wọn. Mo ti deliver ẹ̀ fún wọn náà fi ní káwọn wá dúpẹ́. Tó ẹ̀ á jẹ́ pé bó bá ṣe jẹ́ àtúmọ̀ tó gbọ́ látọ̀dọ̀ yín sà.
Sókè sà.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé gan,
Ẹ ṣe gan ni. Àmọ́ gbogbo àwọn QH Radio family, wọ́n ní ká sọ fún yín pé digbidigbi làwọn wà lẹ́yìn yín o.
ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Wọ́n ní ká sọ fún yín bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Ó dàbọ̀. Yìí ṣe jóná o.
Ẹ ṣé gan sà. Àmín, àmín, àmín. Tá bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ní nǹkan kan tàbí méjì láti sọ nípa ọ̀rọ̀ tí bàbá Mohbad ti bá wa sọ àti Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹnikẹ́ni tí ó bá rò pé ó ṣe fẹ́ padà send owó bàbá Mohbad, ẹ má send ẹ̀ mọ́ o. Mo ti deliver owó yẹn. Mo dẹ̀ ti sọ fún tẹ́lẹ̀ pé tá a bá ti deliver ẹ̀, mi ò ní fẹ́ kí ẹnikẹ́ni kó padà send owó kankan mọ́. So a ti deliver ẹ̀, ó ti close nìyẹn. So tó bá dìgbà míì tá a bá tún need help fẹ́lòmíì, a máa kàn sí yín. Ẹ má jẹ́ kí n tó gbọ́ pé à èmi tó fẹ́ padà send owó bàbá. Ẹ jẹ́ ká sọ, ẹ bá mi share program yìí dáadáa, ẹ jẹ́ kí everybody mọ̀ pé ó ti close, ó ti close nìyẹn. Nígbà tí wọ́n bá wá parí gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, a máa jẹ́ kí ẹ mọ iye tá a fún wọn. Tá a bá ní ká announce ẹ̀ sìn, ẹlòmíì àti yọ báírò àtúntò máa bá wọn pín lórí social media. So ìdí tá a ṣe rò pé oore lẹ ṣe fún wọn, oore tẹ́yìn dẹ̀ ṣe, mo mọ̀ pé ẹ̀yin QH Radio fans, ẹ̀yin QH Radio family, ẹ̀ kì í ṣe ẹni tó máa ń ṣe oore tá tó máa dúró tì í pé fẹ́ wo kí ló fẹ́ fowó yẹn ṣe. Ẹ̀yin kàn ṣe bó ṣe wá láti inú ọkàn yín. A dẹ̀ ti deliver ìfẹ́ tá a deliver ẹ̀ fún. Ẹnikẹ́ni tó bá fẹ́ padà send owó lórí tí bàbá Mohbad ń sìn, ẹ má send ẹ̀ mọ́, àti close ẹ̀. Tó bá dìgbà míì tá a bá tún nídìí yín, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n wọ́n rán mi sí kí báwọn dúpẹ́ ni mo ṣe ní wọ́n ṣe kúkú wá dúpẹ́ fúnra wọn, òun ni wọ́n ṣe wá. So lára gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ó lè jíyàn kan, ó lè jíyàn méjì, bóyá ó ní nǹkan kan tẹ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ tẹ́ ti gbọ́ tàbí nípa bá a ṣe ti deliver owó yẹn, àbí anything tẹ́ bá kàn rò pé ó jẹ mọ́ kẹ́ ẹ sọ lórí gbogbo nǹkan tó ń lọ. Wọ́n láwọn ò deny Liam pé ṣùgbọ́n àrídájú àmọ̀dájú ẹ̀ òun náà nìkan tí àwọn fẹ́ mọ̀. Hello, ẹ kú ọ̀lẹ́ o.
Ajídé Ṣìláì.
Mo mọ̀ pé ìrọ̀lẹ́ lẹ wà Nàìjíríà, ọ̀sán làwa sì wà ní Ghana.
Ìrọ̀lẹ́ la wà nílùú Àbújá mi báyìí nísìnyí.
Ẹ̀yin ará Àbújá, ẹ̀yin àti Tinubu náà lẹ́jọ́ ń pàṣẹ ibẹ̀ yẹn.
Kódà ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Yorùbá ní yínníyínní Kí ẹni kó bá lè ṣe míì.
kẹ́ni lè ṣe mí. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àtúnbọ̀ jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín.
Àmín.
Alhaji Hamzat Quadri.
Àmín, àmín.
Tẹ̀yìn o, táyà tọmọ tẹbí tará yín o, tí ìdílé Ayébọ̀bọ̀, ìdílé DJ Basj pẹ̀lú olórí ayaba láàfin bẹ́ẹ̀.
Akéwì. Akéwì.
Gbogbo ìdílé wa pátápátá lọ́lọ́run máa fi ìtẹ́ lọ́rùn àtàlàáfíà ara àbí jíǹkẹ́ fún wa.
Àmín. Àmín.
Ah, inú mi máa dùn lọ́pọ̀lọpọ̀ nítorí nígbà tí ẹ ti ní pé Friday iṣẹ́ yẹn gbọ́dọ̀ dé ọ̀dọ̀ bàbá Mohbad sí Saturday. Mò ń retí bí ìrìn yín ṣe máa rí. Èmi dẹ̀ ti fi àdúrà ràn yín lọ́wọ́ pé kọ́lọ̀ pa lọ àti àbọ̀ yín mọ́, bóyá bẹ́ẹ̀ ṣe lọ lákọ̀ọ́kọ́ lẹ́bẹ̀ẹ́ lọ ẹ lọ bá wọn.
Mi tiẹ̀ wá lọ, ṣùgbọ́n mi tí gẹ́ẹ̀tì wọn gbogbo ìgbà yẹn láriwo wọ́n ti jí gbé o, wọ́n ti ṣe kíní kan síbì kan o, la ṣe rò pé.
Èmi ti wà lórí àdúrà. Ẹ má dá wọn lóhùn. Ìmọ̀ràn tá ò ní ṣe lé bàbá Mohbad lórí, ìmọ̀ràn tá kankan ò ní ṣe lé wọn lórí. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe jábọ̀ tẹ́ ẹ fi iṣẹ́ wa jẹ́, àwa ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí níbẹ̀ tẹ́ ẹ jẹ́ iṣẹ́ tán, wọ́n rán ẹ padà, wọ́n rán ẹ̀yin padà sí wa. Ẹ̀yin wá sọ fún wọn yín pé kí wọ́n fi ẹnu wọn gangan, kí wọ́n fi gé òbí yẹn, kí wọ́n fi jẹ́ ní àjẹkúnná, kí wọ́n dẹ̀ gbé mi. Gbogbo iṣẹ́ yẹn náà lèmi dẹ̀ padà gbọ́. Ní mo ti wà láti àárọ̀ gan, mo lọ ṣọ́ọ̀ṣì, bí mo ṣe padà dé gan, mo ti tan QH Radio kínní mi lẹ̀, èmi tiẹ̀ ti ń jó gbogbo bàrí tẹ̀ ń fún mi. Ẹ wo, kò sí problem, ẹ já máa bẹ́tò lọ.
Wọ́n ní a dúpẹ́ lọ́wọ́ yín.
Gẹ́gẹ́ ohun tó ń sọ nípa ọ̀rọ̀ Liam, mo tẹ́tí mi lẹ̀ gangan, mo gbọ́. Tẹ́ bá rántí, láti last year lèmi gangan ti mú jáde lórí program pé kò sí èpè kankan, kò sí àìsàn kankan, kò sí ikú kankan tó máa jẹ́ ti ọmọ Liam yẹn. Èmi ti sọ ká tó ṣe ọdún ni mo ti sọ ọ̀rọ̀ yẹn. Ẹ já máa gbàdúrà fún ọmọ yẹn, nítorí tá a bá ní pé ó lè má jóun kó wá lọ jóun, a dẹ̀ lè ní pé ó máa jóun kó má wá lọ jóun. Ẹ já fi sí 50-50.
50-50.
Bíi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa nínú QH Radio Family Program. Ọ̀dà ẹ jẹ́ fáwọn tó kù láàyè káwọn náà pè wọlé kájọ fomi jomi tó rọrọ̀.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun ẹnjìnà Akínọlá, ẹ ṣeun sà.
Ẹ ṣeun gan. Happy Sunday.
Àwọn kan tiẹ̀ sọ pé Haji Quadri Hamzat, ẹ wò ó, ẹ má ti kówó yẹn fún bàbá Mohbad jàre, máa yẹn kàn fi òkú ọmọ ìpawó ni. Mo ní iṣẹ́ táwọn QH Radio family members tí wọ́n rán mi ni pé lọ́dọ̀ tiwa, àwa ò kì í ṣorí ká lóṣù tí wọ́n ní kí n kówó yẹn fún wọn ni, so tó bá wù wọ́n kan fi ṣe justice fún Mohbad làwọn retí. Ẹ̀ka ẹ̀kọ́ ọ̀lẹ́mà àbọ̀sán ni ọ̀sán sì lè wà.
Ọ̀sán ẹ̀ ọ̀sán bí aago 3 náà mọ́rẹ̀lẹ̀ náà.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
Ẹ ká sọ ẹ kú sinmi ni o.
Wọ́n ní akínyìn o.
Ẹ ṣe púpọ̀ iṣẹ́ yìí.
Bàbá Mohbad wá dúpẹ́ lọ́wọ́ yín ni o.
Iṣẹ́ yẹn gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ láti gbọ́.
Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ yín ni o.
Iṣẹ́ yín á lérè, ọwọ́ yín á túbọ̀ máa lọ sókè, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín, àmín.
Àdúrà kan tí máa gbà fún yín ni ó ní kọ́kọ́rọ́ kan tó ń pè ní kọ́kọ́rọ́ Dáfídì. Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún QH Radio lórúkọ Jésù.
Rédíò, àmín. Kọ́kọ́rọ́ Dáfídì.
Kọ́kọ́rọ́ náà ló máa ń ṣílẹ̀kùn, bẹ́ẹ̀ ni ó máa ń ṣílẹ̀kùn oore ni, kò sílẹ̀kùn tí ò lè ṣí. Ọlọ́run á jogún ẹ̀ fún yín lórúkọ Jésù.
Ókè, àmín, àmín. Kọ́kọ́rọ́ Dáfídì.
Òun náà ń pè ní kọ́kọ́rọ́ Dáfídì, bẹ́ẹ̀ ni.
Ah, kọ́kọ́rọ́ yẹn wà ókè gan nìyẹn.
Ọlọ́run á jogún ẹ̀, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á jogún ẹ̀ fún yín lórúkọ Jésù. Òun ló ń ṣílẹ̀kùn, gbogbo lẹ̀kùn ló máa ń ṣí, torí ẹ̀ gbogbo lẹ̀kùn tẹ́ bá ti ṣí ló, tẹ́ bá ti fi kọ́kọ́rọ́ ẹ̀ ṣí ló máa ṣí lórúkọ Jésù.
Àmín, àmín, àmín,
Kẹ́ tó ṣí gbọ́n máa ṣí ní orúkọ Jésù ni.
àmín,
Mo gbàdúrà yẹn fún PH Radio. Á débi ibi tí ẹ lérò ó ní iléeṣẹ́ yìí máa dé ní àgbáyé náà ti máa mọ̀, tẹ́ máa ní branches tá máa ní òkè o, ẹ wá sí bíbá, ẹ ti ṣí síbí o, a fẹ́ ṣígbà o, a fẹ́ lọ sí bíbá yìí ní orúkọ Jésù.
àmín, àmín.
Ọlọ́run á bá mi jogún kọ́kọ́rọ́ Dáfídì fún yín tí ń ṣílẹ̀kùn ayọ̀, tí ń ṣílẹ̀kùn oore ní gbogbo ìgbà.
Àmín, àmín,
Ọlọ́run á jọ, ó dẹ̀ tí lóun máa jogún ẹ̀ fún yín.
àmín mà,
Ọlọ́run á jogún ẹ̀ fún yín ní orúkọ Jésù Kristi, lórúkọ Jésù.
àmín, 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 àmín. Gbogbo tẹ́ ẹ gbọ́ lẹ́nu bàbá yìí tó kí lẹ́ni sọ pa ìmọ̀.
Ah, bàbá, ẹ wo, inú mi dùn, ayọ̀ mi kún, torí pé kí ni nǹkan tí mo ti ẹ̀wùn mi ni pé mo gbọ́ gbogbo nǹkan tó tán ṣàlàyé fún yín, ó dà àtowó tẹ fún wọn àti ìrìn bọ́n ṣe ń rìn lọ àti àwọn nǹkan tó jẹ́ wípé tí ò bá tí ò fẹ́ sọ jáde, ó dà bẹ́ẹ̀, torí pé àwọn eléyìí wọ́n kàn máa ń gbékúgbé káàkiri ni. Tí wọ́n bá gbẹ́yọ kan, wọ́n á fi sọ 15, wọ́n á máa gbé káàkiri, nǹkan tí ò ṣẹlẹ̀ ló máa ó dà kán ṣe ní secret way, torí nǹkan téèyàn bá bò, òun náà ló máa ń níyì.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín sí i.
Bẹ́ẹ̀ni.
Then ìkejì ń bẹ̀rẹ̀ tí wọ́n sọ ní pé part one la wà àti èdè part two, part three, torí gbogbo èèyàn sọ pé bàbá yìí ò ṣe lè, bàbá yìí ò ṣọgbà, bàbá yìí ò ṣe gbá, but ẹni tí wọ́n lọ bá olórí pípé ni.
Bẹ́ẹ̀ni.
So ló ṣe mú lẹ́sẹ̀, ó ṣe mú lẹ́sẹẹsẹ, ó mú lẹ́sẹ̀ ibi tá a fẹ́ kó dé, gbogbo ibẹ̀ náà ló máa dé lórúkọ Jésù, torí Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó dẹ̀ máa parí ẹ̀.
Àmín,
Tó ti yé yín.
àmín. Wọ́n ní ok.
Ìkejì ń bẹ̀ ni Mò ń gbọ́rọ̀ yín, mò ń gbọ́rọ̀ yín.
Ẹ sọ̀rọ̀ yín fẹ́ mà.
Ẹ ọ̀rọ̀ Liam lẹ fẹ́ sọ.
Òun náà mo fẹ́ bí yín, bẹ́ẹ̀ lọ́rọ̀ Liam fẹ́ bí yín.
Ẹ ọ̀rọ̀ Liam kan tí ṣe é mọ̀ pé nǹkan tá à ń sọ láti bẹ̀rẹ̀ yẹn, ìyàwó sọ pé Mohbad kọ́ ló bí Liam. Wọ́n fẹ́ rí àrídájú ni pé ọmọ mi lélẹ̀, kò kì í ṣe ọmọ mi. Ẹ tó bá lọ ọmọ ọgbọmọ fún, tó bá jẹ́ ọmọ wọn ọgbà, kò sí kankan tó wà nú ẹ̀. Ṣó ti yẹ yín sì? Tó bá tiẹ̀ jẹ́ ọmọ ẹ, ọmọ Mohbad ni, ó mú pé ó rọ́pò ara ẹ̀ sílẹ̀ ni, bàbá ẹ̀ á máa wò yẹn, àmọ́ pé at least òun yìí rí Mohbad. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
But ìgbà tí àwọn tó bí tó wá sọ di nǹkan bàbàrà ló fa ariwo. Èmi dẹ̀ mọ̀ pé ó fẹ́ ó kọ̀, tó bá jẹ́ pọ̀ mọ́ wọn ni, ó gbọ́dọ̀ ṣe, torí family law ni. Tí ó bá lóun ni òun ṣe, tí màmá ẹ̀ ń sọ yẹn, inú yàrá wọn náà ti ń sọ. So tó bá dé gbangba, tí gbangba bá dẹkùn kékeré kedere bá bẹ̀ wò, jọ́ọ̀jì máa ọ̀dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí wọ́n ṣe, wọ́n dẹ̀ máa ṣe ní gbogbo àgbáyé. Family law ni, family law ni, ó gbọ́dọ̀ ṣe.
Ok. Ṣé ó ti di dandan?
Tó ti yẹ yín sí i, ó ti di dandan fún un, torí ẹ̀mí kan wò, torí pé màmá ẹ̀ lè jẹ́ ọlọ́pàá, ó wà ignorant.
Ó ti di dandan.
Kì í ṣe gbogbo ọlọ́pàá ló kàwé ni. Ọlọ́pàá mi gan-an primary three ló kà, torí pé ọmọ èèyàn náà ṣe tọ́jú ọlọ́pàá, kò kàwé, tó kò mọ kankan. Tí nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni ma.
Nǹkan tó wà ń bẹ̀ ni. Ìkejì tí mo fẹ́ sọ ni tó ti wà lọ́kàn mi ni pé mo rí pé nínú àwọn bíi méjì mẹ́ta nínú àwa family QH Radio, wọ́n ti move nǹkan kan. Nǹkan tí wọ́n move ni, èmi fẹ́ bẹ̀ àwọn family wa yìí tó wà lórí ètò yìí pé kọ́jọ́ torí Ọlọ́run, kọ́ máa ro ọ̀rọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat kò dá sí ọ̀rọ̀ Mohbad mọ́.
Wọ́n gbàgbé ẹsẹ̀ gbẹ̀kan.
Bẹ́ẹ̀ni, kán tì yẹn sílẹ̀.
Torí pé lánàá Wọ́n mú bẹ̀, ká mẹ́nu kúrò bẹ̀, kọ́ fi ilẹ̀ bí wọ́n ṣe Kíní kan wà, kíní kan wà tí wọ́n ń pè ní ìmọ̀nì, táwọn mùsùlùmí pè ìmọ̀nì, tí àwa Kírísítẹ́nì náà máa ń pè ní ìgbàgbọ́, pé nǹkan èèyàn lè lọ bá èèyàn kan fún ìrànlọ́wọ́.
Ká mẹ́nu kúrò ńbẹ̀. Ká move on.
Ẹjọ́ sà, tí ìrànlọ́wọ́ ẹ̀ ò bá sí lọ́wọ́ yín, kò ní ṣe fún yín. Kò ní ṣe fún yín. Kò ní pé torí pé wọ́n ẹ wò ó ká bọ̀bọ̀ yẹn lára lánàá, ó ní ẹ wọlé ẹnìkan tó ti ṣẹlẹ̀ nísinsìnyí, wọ́n ti èmi náà wo program.
Ṣé tí ẹ rí Ṣé tí ẹ rí nǹkan tó tiẹ̀ wà lẹ́yìn kínní yẹn? Ṣé ń gbọ́ mà? Ní tó wà lẹ́yìn apadà gbọ́ bò, kò ń ṣe nǹkan tá a kàn lè sọ sórí afẹ́fẹ́ ni. Ṣùgbọ́n ẹ ti parí ọ̀rọ̀ mà, ẹ ní pé ká gbàgbé side yẹn, ká move on.
Ẹ jẹ́ àgbàgbé ẹ̀, ká máa ṣe yìí tá à ń ṣe lọ.
Bẹ́ẹ̀ ni, ká gbàgbé ẹ̀, ká move on, ká má ṣe bá a ṣe lọ.
Ká gbàgbé.
À ń rí àpẹẹrẹ.
Àwa family yẹn, ká má tiẹ̀ move ẹ̀ rárá, ká má tiẹ̀ sọ.
Ká gbàgbé ẹ̀, ká kọjú sọ́nà.
Orí platform náà, orí platform mi, wọ́n lè máa discuss ẹ̀, wọ́n jẹ́ ká wá gbàgbé.
Ká wá gbàgbé ẹ̀ bí báyìí.
Jẹ́rí ìgbà ti lọ yẹ́ ẹ̀sìn mi yẹ, èyí tó tún jìyẹn yẹn ti dìde. Tẹ́lẹ̀ tá à ń bá lọ yìí, àtàwọn lọ́ọ̀yà tá ti ní, tó ti ní, tó ti ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀, oníkan jẹ́ ká fèsì, ká wá dúró di Ọlọ́run. Ọlọ́run ló máa ṣe gbogbo ẹ̀.
In fact, ìmọ̀ràn tẹ́ mú wá yẹn, Ọlọ́run ló gbé débẹ̀.
Kò sí ibi tó délé ní Ọlọ́run ló gbé.
Ẹ wò mà, bàbá Mohbad fúnra ẹ sọ ìgbà tí mo sọ fún pé iye báyìí ni àwọn QH Radio family members ni wọ́n yanu ha ha ha, ó tó bí ẹ̀mẹrin tó fi yanu yẹn. Wọ́n nítorí pé ẹjọ́ àwọn lójú wọn làwọn ò tiẹ̀ retí. Ṣé ẹ gbọ́ mà? Wọ́n làwọn ò tiẹ̀ retí pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè wá, pé ah ah, wọ́n ní tíjọ́ òní tí wọ́n rán mi tí mo wá fáwọn Nàìjíríà làwọn tiẹ̀ ní wọ́n try. Ah, eléyìí tó wá tó yàtọ̀ o. Mo ní mo sọ fún wọn pé èèyàn làwọn tí ó ń tẹ̀lé àwa ní QH Radio, kò ń ṣe èrò lásán. Ṣé níbi tí èrò bá wà, ibẹ̀ lẹ́rìí pé wọ́n kàn máa pariwo yànmùyànmùyànmù, ariwo nìkan ló máa wà ńbẹ̀. Àmọ́ lọ́dọ̀ tiwa, ẹ̀yin ìyá àti bàbá ló wà ńbẹ̀, ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ti fún yín ní gbogbo ọgbọ́n ilé ayé, ẹ̀dẹ̀ tó lẹ́mìí Ọlọ́run lára. Wọ́n ní ọ̀nà dúpẹ́ lọ́wọ́ yín.
So Tó wà bẹ́ẹ̀ nìyẹn, kọ́ fi yẹn sílẹ̀, kọ́ jẹ́ káwa fèsì nǹkan táwa ń ṣe.
Ó ti yé mi wá.
Kọ́ jẹ́ ká máa lọ. Kó má kéèyàn kọ́kọ́ má tiẹ̀ mú.
Kó má move ẹ̀ mọ́.
Many people á máa gbọ́.
Wọ́n á tún máa gbọ́ yín báyìí.
Wọ́n tiẹ̀ sọ pé àlejò Oríyọmí kọ́ gbàgbé ẹ̀.
Ká gbàgbé, ká move on.
Kọjá fèsì ibi tá à ń lọ, àdúrà la ní ìjì. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ti gbé láti bẹ̀rẹ̀, tó ti gbé láti bẹ̀rẹ̀, tó jẹ́ kó gbé, kó jẹ́ kó wú òkú bọ̀bọ̀ yẹn jáde, ó máa parí iṣẹ́.
Ó máa parí iṣẹ́ yìí.
Tó bá parí iṣẹ́, àwa náà ṣe pẹ̀lú. Ó ti di dandan kí Ọlọ́run parí ẹ̀. Ó máa parí ẹ̀. Kò ní fi bàbá yẹn jáde nítorí pé bàbá yẹn fúnra rẹ̀ kò gbẹ́kẹ̀lé ẹnìkankan bí kò ṣe Ọlọ́run. Ọlọ́run ní ó ní owó, ó ní òun, ó ní àwọn tí wọ́n ṣe tòun, ó lóun ò tí ì fi wọ́n sílẹ̀, ó lóun wà pẹ̀lú wọn digbidigbi. Tí wọ́n bá ti wà bí bàbá yẹn ṣe wà, tó wà nínú Ọlọ́run, tó dẹ̀ fi Ọlọ́run síwájú, tó ti yẹ yín sì yìí, Ọlọ́run náà ló máa ṣe alpha àti omega ẹ̀. Àti pé bó ṣe wà yẹn, ṣe mọ̀, mo sọ fún yín jọ sí, mo ní tí èèyàn bá ṣubú kò kí ń mẹ́rù dì. Òun kan ti ṣe ń gbọ́rọ̀ ẹ̀yìn, àwọn gan ti mọ ẹrù dì, wọ́n ti mọ̀ pé yes, jẹ́ kí n fi ọkùnrin ní mí jẹ́ fẹsẹ̀ mi. Tó bá jẹ́ àsìkò yìí ni ọmọ ẹ̀ ò ní rí báyìí.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ pé irú ọgbọ́n tó wà lórí wọn ń sìn wọ́n ní tẹ́lẹ̀.
Tó wà lórí ẹ̀ ní sìn kò ní kí wọ́n ṣe pé kò sí ọgbọ́n yẹn lórí ẹ̀. Irú màmá ọmọ yẹn ni ò fi àyè gba ọgbọ́n yẹn pé òun rí pàṣẹ owó ń bẹ̀. Òun ni ò fàyè gbé ọgbọ́n, bẹ́ẹ̀ ni òun ni ò fàyè gba ọgbọ́n yẹn. Tó ti yẹ yín sìn, ẹ fi bàbá, fi òun sílẹ̀. Bàbá yẹn bó ṣe wà yẹn, kò wà lá, kò dá wà, ó wà pẹ̀lú Ọlọ́run. Àwa náà, àwọn èèyàn dẹ̀ wà lẹ́yìn yẹn, àwọn èèyàn gidi wà lẹ́yìn tó A dẹ̀ wà pẹ̀lú, bẹ́ẹ̀ ni ó dẹ̀ tún wà pẹ̀lú Ọlọ́run.
Àwọn èèyàn gidi.
Ọlọ́run làwa náà gbẹ́kẹ̀lé. Àwa gò lè jí ká má sàn, torí bá ṣe ń jí báyìí, ọ̀rọ̀ yẹn kàn máa bẹ́ẹ̀ bá jí lóru, ọkàn yẹn kàn lọ síbẹ̀ yẹn ní mo bá kàn yín ṣe máa lọ síbẹ̀.
Ọkàn á lọ síbẹ̀ o.
Ẹ̀kọ́ náà kàn lọ sí ọ̀dọ̀ ọmọdé yìí ni èèyàn pọ̀ tó fi àdúrà sí ni, torí Ọlọ́run náà ló máa ṣe fún wa.
Ọlọ́run ni àwọn náà ti wá wọ́n ti lọ́gbọ́n, wọ́n ti ní ọgbọ́n tó pọ̀ báyìí lórí.
Jẹ́ kí n fi Wọ́n ti gbọ́ lẹ́yìn ṣẹ́ gbọ́, ó ní tójú tó ìyẹ́là
Làpárò fi ríran.
Bẹ́ẹ̀ ni òun náà máa sọ ẹ̀ tó bá ti rí pé Kinní kan fẹ́ yòówù náà rẹ̀ ra ṣe kinní pé ẹ̀yin báwo kò sáyè. Èmi náà ti gbọ́ ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Tó tẹ́ ò bá ṣubú kò mẹ́rù dì í.
Kò mẹ́rù dì í.
Tí wọ́n ti ṣubú, wọ́n ti bẹ́ẹ̀ ni wọ́n ti mẹ́rù wọ́n dì sí.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
So bó ṣe wà nìyẹn.
Ẹ ṣe mọ́mì.
So ẹ jẹ́ kí fàyè lẹ̀fẹ́ lómi ìtàn tún máa sọ̀rọ̀.
Yes ma. Ẹ̀yin QH Radio family members, lẹ́yìn ìgbà tí a jẹ́ iṣẹ́ tí ẹ rán wá sí bàbá Mohbad ni wọ́n wá sórí ètò. Fáfàní èyí tó jẹ́ pé bóyá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí ni full program yìí, ẹ máa lọ wò lórí YouTube. Ìyẹn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ ìbẹ̀rẹ̀ nígbà tí bàbá Mohbad àti Mr Muyiwa brother àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀. Kò sí nǹkan tó wá ṣe náà kọjá pé wọ́n wá dúpẹ́ oore àná tẹ́ ṣe fún wọn, torí wọ́n ti dúpẹ́ oore àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe fún wọn, ìyẹn ló fa ẹlẹ́ẹ̀kejì tẹ́ tó ṣe fún wọn sìn. Tẹ́ bá ṣàkíyèsí lásìkò ìgbà tí àwọn èèyàn rí sọ̀rọ̀ yẹn, màmá wa kan náà kọ́kọ́ rí sọ̀rọ̀ yẹn àti dádì wa kan lórí channel wa yìí wípé ká gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Ibi tá a ti bẹ̀rẹ̀ ńgbà yẹn nìyẹn. Ṣé mi dẹ̀ máa sọ fún pé tí wọ́n bá ní ká gba lọ́ọ̀yà fún bàbá Mohbad, àwa ò sọ pé bóyá wọ́n fẹ́ lọ bá Wùmí jà àbí kán lè bá ti Wùmí mẹ́wọ̀n, ṣùgbọ́n ẹni tí ó pa Mohbad òun làwa ń sọ, torí àwa ò kì í fi ẹ̀sùn kan Wùmí lórí ètò ìpón ló pa. Òfin ni kó sọ ta ló pa fún wa, ìwádìí tó clean ló máa sọ ẹni tó pa. Nítorí pé bàbá Mohbad dúpẹ́ oore àkọ́kọ́, ó jẹ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family fans, ó jẹ́ kẹ́ ẹ rò pé oore ẹlẹ́ẹ̀kejì náà tó tún ju tàkọ́kọ́ lọ náà tó fi rí ìgbà lọ́wọ́ yín. Ọdún nígbà táwa plan ẹ̀ níbí báyìí, lọ́ọ̀yà làwọn èèyàn sọ pé ká gbà fún bàbá Mohbad. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ìgbà tí ìbá ṣe pé ìgbà tí ìbá ti ṣe pé ó ní nǹkan míì tá a fẹ́ gbà ń bẹ̀, ẹni a fẹ́ gba lọ́ọ̀yà fún ó lóun ò fẹ́, ó ní tó ń fẹ́ lọ́dọ̀ wa òun ní ká support òun financially. Àwọn èèyàn sọ pé ó ń fi òkú yẹn pa owó ni pé ká má fún lówó yẹn. Mo ní rárá o. Àwọn QH Radio family members wọ́n dáwó yẹn fún àwa, wọ́n ní ká gbé fún bàbá Mohbad, torí owó yẹn ń ṣe owó tá a mú fún wọn, kò ń ṣe owó tá a kàn mú fún bàbá Mohbad, a gbé fún wọn ni. Ṣe owó téèyàn bá mú fún yàn, owó kékeré ni owó tán máa sọ pé mo ti mú owó yẹn, mo ti sáré mú fún un. Owó tẹ ní ká fún bàbá Mohbad kò ń ṣe nǹkan tá a kàn mú lé lọ́wọ́ o, a gbé fún ni. Tó bá wá sọ pé àwọn yẹn ó kàn fi ń pawó ni, ìyẹn ò kàn wá. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ kan tó jáwọn àgbàlagbà, wọ́n ní tí ẹnìkan bá ń fi ẹsẹ̀ rìn lọ lórí títì, ó wá rí ẹnìkan tó wa jíìpù ńlá gògòrò tó ga gan, èèyàn tó dẹ̀ ń fẹsẹ̀ rìn lọ kò ní mọ́tò, ẹni tó wa jíìpù ńlá tó ga gògòrò ó dúró sẹ́gbẹ̀ẹ́ onítọ̀hún, ó wá sọ pé kó ṣàánú òun, epo ti fẹ́ tán nínú mọ́tò òun. Ṣé mọ̀ pé normally tá a bá ní ká wò ó, ẹni tí kò ní mọ́tò á rò pé èmi ò ní mọ́tò, wọ́n dẹ̀ gun adúrú jíìpù tó tó báyìí. Ní táwọn àgbàlagbà sọ fún wa ni pé tẹ́ ẹ bá ní, ẹ fún ní nǹkan tẹ́ ẹ bá lágbára kó fi ra epo sínú mọ́tò yẹn. Àníyàn tẹ́ ẹ lò, Ọlọ́run á lò á ṣe oore tí náà láṣepé. Lọ́yà lẹ́yìn QH Radio family members, lọ́yà lẹ́ plan pé ká gbà fún bàbá Mohbad, bọ̀ wọ́n ní owó làwọn fẹ́ látọ̀dọ̀ wa. Tí wọ́n fẹ́ ni wọ́n sọ fún wa yẹn. Tí gbogbo yín tẹ́ jẹ́ QH Radio family members, ẹ dẹ̀ wo ìfẹ́ Ọlọ́run tẹ́ ẹ ní látara Quadri Hamzat, ẹ dẹ̀ ṣe nǹkan tí wọ́n fẹ́ fún wọn, inú wọn dẹ̀ dùn, ẹlẹ́dàá wọn tó ṣàdúrà. Àtẹ̀yìn àtẹ̀mí, Ọlọ́run ló mọ bó ṣe máa san wá lẹ́san yẹn. So gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí mọ́mí wa yìí tí wọ́n dé, tí wọ́n pè kán ìtàn sí, tí wọ́n dẹ̀ sọ pé ká má wo ibi pé bóyá nìkan ò dá sí ọ̀rọ̀ bàbá Mohbad mọ́. Kíní yẹn ti yé mi náà ti pẹ́ wípé ẹnikẹ́ni tí oore ẹ̀ ò bá sí lọ́wọ́ ẹ̀, tó bá lọ béèrè owó lọ́wọ́ ẹnìkan, tó bá gbé owó sí orí tébù, tó dẹ̀ fojú rí owó yẹn báyìí, kò ní yá ìlẹ́nu pé máa sọ pé kò sówó náà ni. Ìwọ máa rò pé à ṣé bówó ni mò ń wò lórí tébù yẹn, ó túmọ̀ sí pé kò sówó títí ẹ níbẹ̀ nìyẹn. Mọ́mí wa yẹn sọ̀rọ̀, wọ́n ní ẹ jẹ́ ká move on, kẹ́nikẹ́ni má dárúkọ Oríyọmí mọ́ pé wáì tí ò dá sí i, káàkà kún pé bóyá iṣẹ́ yẹn Ọlọ́run ò kọ́ pé ó máa dá sí i, whatever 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 tó bá wà lọ́ndà ẹ̀, ìyẹn ò kàn wá, ẹ jẹ́ ká move on. Èrò pọ̀ tó ń tẹ̀lé wọn, èrò pọ̀ tó ń tẹ̀lé wọn, èrò pọ̀ tó ń tẹ̀lé wọn, tá a dé gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe dáadáa. Tó kó tó di pé a máa kúrò lórí ètò, Ẹ jẹ́ kí n fún èèyàn kan péré láàyè sí i. Fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ mọ àsìkò ìgbà tí bàbá Mohbad pè wọlé níbẹ̀rẹ̀ ẹ̀, kí ni nǹkan tí ẹ ní tí ẹ fẹ́ sọ lórí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn? Kí làwọn nǹkan tẹ́ ẹ ní? Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé bóyá bàbá Mohbad ti sọ̀rọ̀ tán kó tó di pé ẹ wọlé sí orí ètò. Mr Adéwùmí láti Chicago, mo ti rí yín, Mr Adéwùmí láti Chicago, ẹ káàbọ̀ lórí ètò. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò yìí. Abẹ́ni tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé ní tí a ṣe lórí ètò, nǹkan tá a ṣe lórí ètò òun náà ni pé, hello ma.
Hello.
Yes ma, mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Kọ́ọ̀rẹ́ ni kọ́ọ̀rẹ́ ń bẹ̀ yàrá ṣẹ̀ṣẹ̀ ń tají ni.
Ẹ ṣe ń tají, àwa tún ti fẹ́ máa sun oorun alẹ́ lọ ti wà.
A tún ti lọ sùn padà nígbà pray tán, weekend láwà. Ẹ má bínú sí wa o.
Yes, ma.
Fún wàhálà náà lórí apẹ́ wà tẹ́lẹ̀. Èmi ò gbọ́ngbà tí bàbá Mohbad ní mo ṣe join sí ni sọ. Ẹni wá adúpẹ́ àbí.
Ẹ jẹ́ kí n kàn sáré fún yín ní report nǹkan díẹ̀ tí wọ́n wá ṣe náà ni pé lọ́jọ́ kìíní àná tí wọ́n wá, àwọn pẹ̀lú Mr Muyiwa, brother wọn, àwọn náà jọ bá wa sọ̀rọ̀. Lọ́ọ̀yà ni àwọn QH Radio family ní pé ká gbà fún wọn, but wọ́n ní support táwọn fẹ́ látọ̀dọ̀ wa pé owó ni. Òun ló fa bá a ṣe raise ọ̀rọ̀ wọn jáde tí gbogbo yín nínú ilé ìtẹ́yìn náà jẹ́ kan ń bẹ̀ tẹ́ ẹ dẹ̀ support wa lórí wọn náà ṣe wá ní káwọn wá dúpẹ́. Wọ́n ní number two ni pé àwọn fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Liam, àwọn ò sọ pé kò kì í ṣe ọmọ àwọn o. Wọ́n láwọn kan ti ń gbé kiri pé àwọn sọ pé kò ń ṣọmọ àwọn. Wọ́n ní táwọn kàn fẹ́ ni pé àrídájú ni àwọn fẹ́ mọ̀ pé ṣé àwọn làwọn ní lóòótọ́, sódà tó bá dọjọ́ iwájú tí bàbá kan bá jáde, àwọn máa lè ní kó gbẹ́nu ẹ̀ sọ̀ fún àwọn ti ṣe DNA tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ dúpẹ́ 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 lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ supporters.
Ló ṣe. Ọlọ́run ló ṣe. Yí àmọ́ nǹkan ìgbà tí òní tí mo kàn ń gbọ́ tí àwọn mummy wa kan sọ̀rọ̀ láìpẹ́ yìí. Àwọn ẹ̀kan sọ̀rọ̀ tán tó Mi ò gbọ́ pọ̀tọ́ tó tẹ́lẹ̀ tán ní àwọn kan mẹ́sàn ti Oríyọmí.
Àmín.
Bí wọ́n ṣe sọ yẹn gan-an bó ṣe rí nìyẹn. Torí nǹkan tí àwọn wá táwọn ará wá táwọn àfáà ṣe fún wa nìyẹn wípé ká má máa blame àwọn èèyàn pé à bóyá kò ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi. Ọlọ́run ò rán síyàn ni. Ọlọ́run bá rán síyàn, Oríyọmí náà ṣe èyí tó ń ṣe káàkiri, tó ń ṣe káàkiri, ó dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn náà dẹ̀ wà lẹ́yìn but èyí tó kọjá yìí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ ni. Whatever tó bá ń wà behind, we don't want to know. But Ọlọ́run ò rán, kò rán nìyẹn. Gẹ́gẹ́ bí òwe tẹ̀lé pa pé téèyàn bá wọ́n ṣe ṣe sí wá wá sí fún wa náà nìyẹn pé téèyàn bá ẹgbẹ́ kọjá lọ, èèyàn méjì ń kọjá lọ, ẹnìkan wà kísà, ẹnìkan wọ aṣọ tó ṣe dáadáa, ó dẹ̀ múra dáadáa, ó gbé jíìpù, ṣe gbẹ bẹ́ẹ̀ ṣe sọ́yìn náà ló ṣe rí. Ẹ ó mọ nǹkan tí ẹni yẹn ń go through. Èyí ṣe pé mu jíìpù tó rí yẹn tó yà á, èmi tí mo ń wọ aṣọ báyìí bá kí ló wá ń tọrọ owó lọ́wọ́ mi? Ṣé mo wọ́ ọ̀tẹ́ni tó lè tọrọ owó lọ́wọ́ mi, àbí ẹ bóun ṣe rí, ẹ bẹ́ẹ̀ mi ṣe rí? Kẹ̀kẹ́ lèmi ń gùn, òun ń gun kékeré kan. Kíyàn máa wò yẹn, kíyàn ṣe òrè. Even àwọn homeless ẹ máa ń rí yẹn bí irú ọ̀dọ̀ wa báyìí, àwọn homeless tó ń tọrọ owó nǹkan kan, ẹlẹ́bí àná ẹ má fún wọn gbóná máa ṣe mú kékeré kan igbá wo wọ́n ní káwa ṣe tiwa ni wọ́n sọ. Ká máa sọ pé à whatever tó bá fẹ́ lọ fi mú tí ẹni kò ṣe fún Ọlọ́run ló ẹbọ ẹlẹ́sàn tó bá ohun tó ń bá dẹ̀ lọ fi take care, Ọlọ́run ló dẹ̀ mọ̀ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
So the truth, ká move on, a má complain pé a má máa blame pé ẹnìkan
Ẹnìkan ṣe.
Kò sí ìrànlọ́wọ́ èèyàn yà, kò sí ìrànlọ́wọ́ èèyàn lọ́dọ̀ ènìyàn Ó wà pẹ̀lú Ọlọ́run bàbá yẹn Wọ́n rí justice fún gbà.
Ẹ ṣe mọ́mì. Àmín mà. Àmín mà.
Lánàá àwọn guys yìí, torí ọ̀rọ̀ ọmọ yẹn ó ń dùnyàn gan. Àwọn guys wa, àwọn ọmọ mi kan bíi cousin ọkọ mi wá ṣe PhD bí ni. So àwọn ọ̀rẹ́ wa kí ní other state wa àti ìyàwó ẹ̀, wọ́n ṣàwá síbí ní àná. Mo dẹ̀ wọ́n pé àwọn gbogbo àwọn yẹn tó máa ń gbọ́ Mohbad ní títí tàbí sùn ní 12 o'clock ní ìlànà kí ni Mohbad là ń play. Gbogbo eré tó lọ ṣe ní Kenya, nínú Ìbàdàn, gbogbo ẹ̀ pátápátá tó fi kúrò bí ìlànà. Èmi ń gbọ́ àwọn hushpuppi àbí kí wọ́n náà ń play yẹn lẹ́yìn pé kí n gbọ́ àwọn Barrister Islamic nǹkan ní àdé nǹkan kan bí mi ṣe ń gbọ́ nìyẹn. Bẹ́ẹ̀ nígbà tó rẹ̀ ti ṣẹlẹ̀, ó lágbára.
Ẹ ṣe mọ́mì.
Náà kó wà pẹ̀lú àárín ìdájọ́ ń ṣàlọ́.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Bá wa gbogbo àwa tí a contribute náà, Ọlọ́run ní dá gbogbo adábùkátà wa.
Àmín o.
Bàbá mi máa ń pòwe kan pé ẹni òfin tẹ ní tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹ́lẹ̀ lẹ́ni, Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀, Ọlọ́run àbọ̀ àgbọ̀ gbogbo tiwa.
Àmín.
Ọlọ́run á jẹ́ kẹ́kẹ́ gbogbo wa ká pé kó délé o.
Àmín o.
Àní kí sáájú o.
Àmín.
A bá túbọ̀ wá túlù wa ṣe.
Àmín.
Ọlọ́run àgbọ́ á gbé lọ́wọ́ dídì tó wọn bá túlù yẹn.
Àmín o.
Síbi téèyàn fẹ́ lọ ilé, Ọlọ́run kó ṣàánú wa.
Ẹ ṣé mà.
Ìgbẹ́ má bá jẹ́
Ẹ ṣé mọ́mì. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a dúpẹ́ gan lọ́wọ́ yín, gbogbo yín tí ẹ wà lórí láti ẹ̀ tí láǹfààní àti dá sí, àti gbogbo yín tó jẹ́ pé bóyá ẹnu iṣẹ́ lẹ wà, tó jẹ́ pé ẹ kàn ń gbọ́ wa ni, ṣùgbọ́n ẹ̀yin ò lè láǹfààní láti dá sí. Nǹkan tí a sáré mú wá fún yín ní fẹ́rẹ́ńjógí òun náà lẹ ti gbọ́ yẹn o, because yínníyínní kí ẹni kó túbọ̀ lè tún ṣe ìmíì sí òun ni. Bàbá Mohbad lẹ́ẹ̀kan sí, wọ́n ní ká dúpẹ́, wọ́n ní ká dúpẹ́ gan, wọ́n ní ká dúpẹ́ gan lọ́wọ́ yín o, wọ́n ní àbáwọn dúpẹ́. Tó adé pé títí ìgbà míì tá a tún máa pàdé ní abala kejì láìpẹ́ láì jìnnà, à ń padà bọ̀ ní abala kejì ètò wa. Níta ní kásáré mú wá fún yín náà lẹ́tí gbọ́ yẹn tí yín tòótọ́ náà ní Quadri Hamzat. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.